Kó máa ṣàn lórí àwọn ọmọ wa, kó máa ṣàn lórí àwọn ọkọ wa, kó máa ṣàn lórí àwọn aya wa, lórí gbogbo agbègbè àti àyíká wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí wa, kó máa ṣàn lórí àwọn ọmọ wa, kó máa ṣàn lórí àwọn ọkọ wa, kó máa ṣàn lórí àwọn aya wa ní orúkọ Jésù. Gbogbo ète Sátánì lórí ayé wa, Olúwa má ẹ̀ kó jọ, Olúwa má ẹ̀ kó jọ, ẹ̀mí mímọ́ má ẹ̀ kó jọ, ẹ̀mí. Olúwa tàn mọ́lẹ̀ àròjà rẹ̀ yí wa ká. Jẹ́ ká sùn láyọ̀, ká jí láyọ̀, má ẹ̀ ká tójú oorun dójú ikú. Ah, gbogbo májẹ̀mú òkùnkùn sẹ́. Ẹ̀mí mímọ́ o, Olúwa bá mi yí dànù lórí àwọn wọ̀nyí, Olúwa yí dànù lórí àwọn ìránṣẹ́ rẹ, Olúwa yí dànù lórí àwọn ọmọ wọn, Olúwa yí dànù lórí àwọn ọkọ wọn, Olúwa yí dànù lórí àwọn aya wọn, Olúwa yí dànù ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò, jẹ́ ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ẹ̀mí mímọ́ ò, jẹ́ ká pẹ̀lú àwọn tó máa kọrin àwa yìn ọ́ lógo tilẹ̀ bá mọ́ ní orúkọ Jésù. Olúwa, ẹ̀yin lalábò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa ẹ dáàbò yín bò wá ní orúkọ Jésù. Olúwa ẹ rì wá bọnú bú ẹ̀jẹ̀ yín ní orúkọ Jésù. Gbogbo ètí òkùnkùn sẹ́, ẹ̀mí mímọ́. Ah, Olúwa bá mi fi bú. Ah, ẹ̀mí mímọ́, gbogbo májẹ̀mú òkùnkùn lórí ìwọ tó rí àmì ńlá ṣe. Ah, Ọlọ́run ìpè ó yí dànù lórúkọ Jésù. Ah, ayé ò ní gbomijé lójú èmi àti yín ní orúkọ Jésù. Aláìbí ìran ibi kò ní ṣẹ́ lórí ayé wa lórúkọ Jésù. Àná ọdún yìí a máa ṣe rere. Ọdún yìí a máa ráàánú gbà. Ọdún yìí gbogbo nǹkan tá a bá kó jọ ó máa yọrí sí rere. Gbogbo àdáwọ́lé wa ó máa yọrí sí rere. Àní ọdún yìí ọdún ayọ̀ yín ló máa jẹ́ lórúkọ Jésù. Ọdún ayọ̀ tèmi náà ló máa jẹ́ lórúkọ Jésù. Bá ṣe fẹ́ lọ fi àgọ́ ẹ̀ṣẹ̀ náà lé ilẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Olúwa kó jẹ́ ká lálàá ìṣẹ́gun. Ọba onímájẹ̀mú kó rọ̀gbà yí wa ká o. Agbádá iná tí òkùnkùn kò lè súnmọ́. Yeah. Ẹ̀mí mímọ́ o, kí Olúwa kó dáàbò yìí, kí Olúwa kó dáàbò ilé tèmi náà. Àní agbára má ṣe wá níbi, agbára má ta wá lọ́fà, agbára tí ayé kò lè dá dúró, agbára tí ayé kò lè ṣe níbi, kí Olúwa kó gbé wèmí àti yín tọmọtọmọ lórúkọ Jésù. Àní ní agbára ẹ̀jẹ̀ Jésù, ìfẹ́ ọ̀tá kò ní ṣẹ lórí yín, kò ní ṣẹ lórí mi ní orúkọ Jésù. Bá ṣe fẹ́ lọ sùn yìí, a rí gbogbo àwọn ọmọ wa bọnú bú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo etí tó ń gbọ́ mi, a rí gbogbo agbègbè àti àyíká ibi tẹ́ ẹ wà. Mo yà sí mọ́ ní orúkọ Bàbá, tọmọ, tọlọ́run ẹ̀mí mọ́. Mo dẹ̀jẹ̀ Jésù bọ gbogbo ibẹ̀. Ẹ̀mí òkùnkùn ní ríṣẹ́ ṣe o. Bá ṣe fẹ́ lọ sùn yìí, ẹ̀ ní tójú ohun dójú kú, ẹ̀ ní bójú ohun dójú àìsàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàn yí ayé yín ká ní orúkọ Jésù. Ààbò Ọlọ́run máa dájú lórí yín. Àjọ máa lálàá ìṣẹ́gun, àjọ máa kọrin ayọ̀ tilẹ̀ bá mọ́. Eléyìí mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ah, Ọlọ́run ẹ ṣeun. Ọlọ́run ẹ máa bá wa lọ bá ṣe fẹ́ lọ sùn yìí. Ẹ wà pẹ̀lú wa títí dópin. Eléyìí mo tọrọ, mo bẹ̀bẹ̀ lórúkọ Kristi Jésù alágbàwí wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I remain your prophetess. Ẹni tí Ọlọ́run ṣe tiẹ̀, JP. Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run máa dáàbò yín o. Aláìbí ìran ibi ò ní ṣẹ lórí gbogbo yín. Ẹ ní sùn lè kú lọ́wọ́. A jọ máa lálàá ìṣẹ́gun, a jọ máa kọrin ìṣẹ́gun. Tí ilẹ̀ bá mọ́, a jọ máa ké hallelujah ni. A jọ máa dúpẹ́ fún Ọlọ́run pé a wà láyé, a wà láàyè, àní tójú ohun dójú kú lórúkọ Jésù. Ààbò Ọlọ́run máa dájú lórí gbogbo wa. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Bye for now.